Ah, ọmọ Yorùbá, àwọn Afẹ́nifẹ́re ti padà jẹ́wọ́ o. Wọ́n ti jẹ́wọ́. As in, tó bá sọ pé èèyàn jẹ́wọ́, wọ́n jẹ́wọ́ tán yányányányányányányán. Ah, ọmọ Yorùbá, àwọn Afẹ́nifẹ́re ti jẹ́wọ́. Ọ̀rọ̀ tí bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, ọ̀rọ̀ táwọn náà sọ ti di yọ́pọ̀yánrin báyìí o. Tí n bá níná ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà o. Mo máa play confirm evidence ọ̀rọ̀ méjèèjì yìí, máa play ẹ̀ fún yín. Àwọn Afẹ́nifẹ́re wò ṣùṣù, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan síta. Kódà ìtàwọn Afẹ́nifẹ́re náà sọ, etí ara yín lẹ fi máa gbọ́ níbi tí wọ́n ti sọ with audio backup tí Ààrẹ Gani Adams náà kí ìròyìn tó gbé jáde, ẹ̀gbọ́n kan tí àwọn náà sọ. Now, ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa, ẹ má jẹ́ àtanra wa mọ́. Níbi tí a bá dé yìí, wèrè gan mọ̀ pé kí Nàìjíríà pín ní solution. Mo wá fi Ọlọ́run Elédùmarè, mo fi bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Mo fẹ́ jẹ́ kẹ́ ṣe kankan fún mi bí mo ti fẹ́ play voice note yìí. Mi ò tó ń ẹ̀yìn ìyá wa ń ṣẹ́, mi tó ń ẹ̀yìn bàbá wa ń ṣẹ́. Bẹ́ẹ̀ ṣe ń bá mi share fídíò yìí, lágbára Ọlọ́run, oore tẹ́ ẹ̀ fọkàn sí, ẹ bá pàdé. Bí ẹ ṣe ń bá wa comment, lágbára Ọlọ́run, ẹ ní fọwọ́ yín gbé ọmọ sí. Ojú tẹ fi ń wò mí kò ní fọ́ láéláé. Kí ló fà á tí mo fi ṣàwọn àdúrà yìí síwájú? Mo ṣe àwọn àdúrà yìí síwájú nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa, wọ́n ń complain nǹkan kan ní comment section pé ẹ ọ̀rọ̀ mi ti máa ń pọ̀ jù, kíní kan kìíní kan. Ẹ má bínú, ìfẹ́ lẹ ní sí mi, ìfẹ́ nì. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, a kì í kọ sílẹ̀, a kì í kọ sílẹ̀. Inspirational talk ni. Mo bẹ̀ yín, èmi mi sí nínú àwọn media tó ń kọ̀ nǹkan lẹ̀, àyàfi tí bá fẹ́ tó bá láwọn kankan tó ṣe kókó tí mi gbọ́dọ̀ má sọ ni màá kọ́lẹ̀. Abínibí ni tèmi, kò ń ṣe ability. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run, kẹ́ bá mi endure. Tẹ́ bá dẹ̀ wò, ẹ́ rí i pé mo ti ń jẹ́ kí yàtọ̀ díẹ̀díẹ̀ wà ń bẹ̀. Kẹ́ má bínú pé mo tún ti ń rojọ́ nu fídíò. I just have to beg all of you. Mo understand the feelings gbogbo ẹ̀yin ìyá wa. Bẹ́ẹ̀ ṣe ń share, tẹ́ ń like, tẹ́ ń comment, ẹ̀ ní fọwọ́ yín gbé ọmọ sí. Now, mo fẹ́ kẹ́ ṣe kankan. Ohun tí mo fẹ́ jẹ́ kẹ́ ṣe ni wípé ẹ máa bá a kọ sí comment section wípé àwọn Afẹ́nifẹ́re o, ẹgbẹ́ kan ni wọ́n nu Yorùbá, pé àwọn agbẹnusọ tàwa ọmọ Yorùbá gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ní Professor Banji Akíntóyè, ní bàbá wa Chief Sunday Igboho, bàbá wa Olúgbọ́n, bàbá wa Ọba Àjí, ọ̀pọ̀ bẹ́ẹ̀ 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 bọ̀. Tá bá sọ pé agbẹnusọ Yorùbá Nation, agbẹnusọ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, tó jẹ́ wípé nǹkan tẹ́ bá ti gbọ́ lẹ́nu wọn, àwa ọmọ Yorùbá ni wọ́n represent, bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Chief Sunday Igboho. Ẹ jẹ́ ká máa kọ sí comment section wípé they are our representative. Yes, they are our representative. A ní láti sọ torí pé ó ní àwọn ibìkan tíṣẹ́ dé nísìnyí, ó dẹ̀ ní àwọn nǹkan kan tó ń gbé jáde tó fẹ́ máa dàbí káńtà, but torí pé mo ní kí sáré chip ní eléyìí ni o. Ẹ jẹ́ ká jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé the only leader we believe and have is Chief Sunday Igboho, Professor Banji Akíntóyè àti gbogbo àwọn tó wà ní under leadership wọn nìkan la nígbàgbọ́ nínú wọn. That is that about that. Kí lọ́rọ̀ tí àwọn Afẹ́nifẹ́re, ọ̀rọ̀ tí mo sọ síwájú yìí, ó nídìí tí mo ṣe sọ bọ̀, mi tí ní sọ ìdí yẹn. N tó kọ̀ jẹ́ solution ni mo wá sọ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé àwọn bàbá wa ń ṣiṣẹ́ káàkiri káàkiri káàkiri, ẹ jẹ́ káwọn àjọ àgbáyé mọ̀ wípé Chief Sunday Igboho, Professor Banji Akíntóyè, they are our leaders, torí àwọn olórí burúkú kan tún ti ń gbẹ̀yìn dóò. Wọn ò ríṣẹ́ yìí bàjẹ́ o, wọn ò rí particular wọn yìí bàjẹ́. Ọ̀rọ̀ kan lọ́hùn ti vindicate wa, àti jàre lórí ẹ̀, ṣùgbọ́n kírú ẹ̀ má bàa tún ṣẹlẹ̀, ẹ jẹ́ kí gbogbo àgbáyé máa mọ̀ báyìí pé Chief Sunday Igboho, Professor Banji Akíntóyè, our only leaders. Now, kí lọ̀rọ̀ táwọn Afẹ́nifẹ́re sọ jáde? Nǹkan méjì ni.
Ààrẹ Gani Adams tí wọ́n ọ̀tọ̀, tí Afẹ́nifẹ́re ọ̀tọ̀, tí tàwọn tó ń block wa ọ̀tọ̀. Màá wá yànnàná ẹlẹ́yọ kọ̀ọ̀kan láì gbà yín ní àsìkò, torí ẹ̀yin ìyàwó àti bàbá ti ń complain, ẹ̀ message mi máa bí ẹjọ́ ẹ ti ń pọ̀ jù. Ẹ má bínú, àní sọ̀rọ̀ sọ. Now, àwọn Afẹ́nifẹ́re wọ́n jáde immediately táwọn Fúlàní sọ̀rọ̀, tí wọ́n ní gbogbo ọ̀nà táwọn bá mọ̀ làwọn máa lò láti rí i pé àwọn gba ìjọba yẹn lọ́wọ́ Tinubu. Wọ́n ní gbogbo ọ̀nà táwọn bá mọ̀ làwọn máa lò, páwọn dẹ̀ ti bẹ̀rẹ̀ ẹ̀ báyìí, páwọn máa make sure pé 2027, Bàbá Bọ́lá Ahmed Tinubu, pé wọ́n máa, páwọn máa make sure pé wọ́n pàdánù ipò tí wọ́n wà yẹn. Tẹ́ bá dẹ̀ rántí, àwa ti sọ fún bàbá Tinubu láti ilẹ̀ wípé ẹ pín ìlú yìí, ẹ jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ, torí pé àwa mọ̀ pé ìgbéyàwó tipátipá kò kì í ṣe nǹkan tó yẹ ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ ni tọkọ àtìyàwó gan bá fẹ́ra wọn, tífẹ́ ò bá sí ń bẹ̀ mọ́, ilé ẹjọ́ máa ń tú wọn ká láì bára wọn jà, láì ṣe anything. Kéèyàn túgbéyàwó ká kò kì í ṣe the end of the life. So táwa ọmọ Yorùbá tá bá wá sọ wípé a fẹ́ jẹ́ kí ìjọba àgbáyé pé kọ́ pín wa ká, kóníkálukú máa bá tiẹ̀ lọ, kò túmọ̀ sí pé a fẹ́ máa bára wa jà. No, self determination ni. Constitutionally, legally, officially, ó wà recognized. Ẹ jẹ́ ká kọ́kọ́ play títí àwọn àgbààgbà, títí àwọn Afẹ́nifẹ́re, kó má dàbí pé masbi kí kẹjú ẹ̀ tún ti ń dọ́gbọ́n pọ̀. So mo fẹ́ play ẹ̀ fún yín báyìí. Òun ni mò ń wá jáde yìí, ẹ má bínú. Ó yá now, ẹ kẹ bá mi tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́, kí ẹ bá mi fi gbé ọ̀rọ̀, kẹ wá gbọ́ nǹkan táwọn Afẹ́nifẹ́re sọ. Tẹ bá ti wá gbọ́ ẹ̀ tọ́, ọ̀dọ̀ ààrẹ Gani Adams gangan ni mo ṣì ń lọ o, but n fẹ́ jẹ́ kẹ sáré gbọ́ eléyìí. Nǹkan tẹ́yìn bá rí sọ́rọ̀ yẹn, kẹ kọ sí comment section.
Ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn aṣíwájú ìran Yorùbá ní olóògbé Jeremiah Oyèníyì Ọbáfẹ́mi Awólọ́wọ̀.
Number one, mo kọ́kọ́ fẹ́ correct kọ̀ọ̀kan bẹ̀ yẹn. Ẹ má pe Afẹ́nifẹ́re ní ẹgbẹ́ aṣíwájú ọmọ Yorùbá, no, torí pé tí Afẹ́nifẹ́re bá jẹ́ ẹgbẹ́ aṣíwájú ilẹ̀ Yorùbá, ẹ iwájú nìran Yorùbá máa wà, a ò ní sí lẹ́yìn náà. Kò dẹ̀ ń ṣe èní lọmọ Yorùbá ti bọ́ sẹ́yìn. Ọmọ Yorùbá ti bọ́ sẹ́yìn for a very long time. Nísìnyí, to me and to some people, sí ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá, Afẹ́nifẹ́re ti di pressure group, pressure group tó jẹ́ pé kọ́kọ́ sáré pressurize government kí wọ́n dẹ̀ tún pa wọ́n lẹ́nu mọ́. Mi ì sọ pé wọ́n gbà kankan o, kí wọ́n dẹ̀ tún pa wọ́n lẹ́nu mọ́. Ẹ kẹjẹ ń tú àárín tí mo change yẹn play fún yín kí ẹ lè gbọ́ dáadáa. Kò play síta, kí ló dé? Kí ni yóò play? Ẹ kẹjẹ má bínú ẹ pé Bluetooth mi ti, ah, Bluetooth yìí ní problem. Tèmi ní kẹ́yìn wa kí ẹ support wa kí a get a better something táwọn máa fi ṣe program. Bluetooth mi ló ní problem, má bínú bọ̀ mo ti change ẹ̀.
Ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn aṣíwájú ìran Yorùbá ní.
Ṣé ẹ ń gbọ́? Ẹ bá a kọ sí comment section pé kò rí bẹ́ẹ̀ o.
Olóògbé Jeremiah Oyèníyì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun tí olóyè Ayọ̀ Adébánjọ, wọ́n mà ti sọ̀rọ̀, wọ́n ti tú àṣírí lórí ìdí tí wọ́n fi máa ń tako ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọn kò fi gba tiẹ̀, tí wọ́n sì ní kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, láti nǹkan bí 20 ọdún sẹ́yìn làwọn ti ń tako bàbá náà. Ẹ rántí wípé ní àsìkò ètò ìdìbò ọdún tó ń bọ̀ tó kọjá, lásìkò tí ètò ìdìbò náà ń bọ̀, ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló máa pín sí méjì, nígbà tí àwọn olóyè Ayọ̀ Adébánjọ tí wọ́n ní àwọn ò ní ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti di ààrẹ, tí wọ́n ní ọmọ Ìgbò tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn ọ̀gbẹ́ni Peter Gregory Obi, àwọn yóò ṣàtìlẹ́yìn fún. Ìní ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí olórí wọn tẹ́lẹ̀, olóyè Reuben Fásọ̀rántì, tó jẹ́ olórí tí wọ́n lọ máa yarí wípé Ọmọ ẹni kì í ṣe kí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíín, àti pé tẹnitẹni báyìí tí kìsà ń tà tán ni làwọn yóò fọ̀rọ̀ ṣe. Tinubu ọmọ Yorùbá làwọn yóò dúró tì. Eléyìí ló sì fa ìyapa nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí igun méjèèjì tó fi lọ lọ́tọ̀ọ̀tọ̀, tó wá di pé igun Adébánjọ àti igun Fáṣọ̀rántì ló wà báyìí. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn Arise lọ́sẹ̀ tá a wà nínú èyí, agbẹnusọ igun ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí olóyè Ayọ̀ Adébánjọ, Ọ̀gbẹ́ni Johnson Fálóyè, ó mà ti sọ̀rọ̀ pé àwọn òṣìṣẹ́ máa tako Tinubu báyìí o, nítorí pé láti nǹkan bíi 20 ọdún sẹ́yìn tàbí jù bẹ́ẹ̀ lọ làwọn ti ń takò ó. Wọ́n ní Tinubu kò ṣẹ̀ṣẹ̀ máa fayé ní àwọn ọmọ Nàìjíríà lára. Wọ́n ní ìdí táwọn sì fi kórìíra, táwọn fi kórìíra ìjọba ẹ̀, táwọn fi máa ń takò ní wípé kò síjọba tó ṣe báyìí, ó máa ń fi ayé ní àwọn èèyàn lára ni. Ó níjọba ẹ̀ kò fayé ní rọ mẹ̀kúnnù lọ́rùn rí. Wọ́n nígbà tó wà lẹ́kọ̀ọ́ náà, wọ́n ní bó ṣe ń ṣe náà lélẹ́yìí. Wọ́n ní gbogbo àwọn òfin tó gbé jáde ńgbà náà, òfin másùmátọ̀ tí yóò fayé ní àwọn ará Èkó lọ́rùn lára ni. Wọ́n láti gbà yẹn làwọn ti ń takò ó. Wọ́n ní ṣàmọ̀ wípé ọmọlẹ́yìn Awólọ́wọ̀ làwọn, ẹni tó bá sì jẹ́ ọmọlẹ́yìn Awólọ́wọ̀ gbọ́dọ̀ máa ṣòdodo, ó gbọ́dọ̀ wá bí ayé yóò ṣe máa rọ mẹ̀kúnnù lọ́rùn gẹ́gẹ́ bàbá àwọn ṣe fi kọ́ àwọn ni. Ó ní eléyìí ni Tinubu ò dúró fún. Ó ní Tinubu jìnnà sí ọmọlẹ́yìn Awólọ́wọ̀ gidigidi, nítorí pé n tó tako ohun táwólọ́wọ̀ ṣe àti n tó sọ ló máa ń ṣe láyé ẹ̀. Wọ́n ní ìdí eléyìí làwọn fi máa ń takò ó. Wọ́n ní gbogbo bó ṣe dẹ ṣe lẹ́kọ̀ọ́ tí ara ní àwọn èèyàn náà ló tó gbé wọ Nàìjíríà, tó sì láwọn òsì lẹ́yìn alábòsí táwọn yóò wá máa fọ̀rọ̀ ẹ̀yà, táwọn yóò fi máa bójú máa bo nǹkan tí ò dára mọ́lẹ̀. Wọ́n ní ìdí èyí làwọn fi wá ń takò ó. Kódà Justice Fálóyè tó tú àṣírí pé lóòótọ́ àwọn kì í ṣẹgbẹ́ òṣèlú, ṣùgbọ́n tó ní láìpẹ́ yìí ó ṣeé ṣe káwọn dá ẹgbẹ́ òṣèlú sílẹ̀ àbí káwọn lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kan láti wá àtúnṣe sí bí orílẹ̀-èdè ṣe rí lásìkò yìí àbí tí Bọ́lá Tinubu ó ṣe ba Nàìjíríà jẹ́ lójú tàwọn.
Now, ẹ má bínú ẹ̀yin ìyá wa o, ẹnu ọmọ ò gbọ́, ẹnu ọmọ kò gba ìyá pàdé mọ́, ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan méjì láàrin yẹn. Ẹ má bínú torí ọ̀tọ́ ẹ tí ní mi gbọ́dọ̀ máa rojọ́ mọ́, but I just have to say this torí tí mi bá sọ kò ní make sense. Now, bàbá Ayọ̀ Adébánjọ, ẹ ní ọmọlẹ́yìn Awólọ́wọ̀ ní, ọmọọṣẹ́ Awólọ́wọ̀ ní, ìlànà bàbá Awólọ́wọ̀ lẹ̀ ń tọ̀. Ẹ jọ̀ọ́ má bínú sá o, ṣé tí bàbá Awólọ́wọ̀ bá wà láyé, ṣé ẹ rò pé wọn ò ní support Yorùbá Nation ni? Ǹjẹ́ a lè pe Afẹ́nifẹ́re lọ́mọ ẹ̀yìn bàbá Awólọ́wọ̀? Ǹjẹ́ a lè sọ pé ìpasẹ̀ ipa ẹsẹ̀ Awólọ́wọ̀ làwọn bàbá Adébánjọ àtàwọn ìyókù wọn tọ̀? Irọ́ tó jìnnà sóòótọ́ pátápátá ni. Ẹnìkan ok kẹyìn èèyàn wa tálẹ̀ lè fi wé ọmọlẹ́yìn bàbá Awólọ́wọ̀? Bàbá Professor Banji Akíntóyè ni, bàbá tó fi ayé àtọ̀run lọ tí ó gbà. Yes, mo sọ, they are ready to give him heaven and earth, bàbá yẹn ò gbà. Likewise, our hero, our generalissimo in person of Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó babadami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tabarírin kádé arírin, ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Ẹ má bínú pé mo tún ti ń rojọ́, I just have to. Bàbá porí akọni àfìdálálẹ̀ gàràgà. Ìyá bàbá porí akọni àfìdálálẹ̀ gàràgà. Mi kéré bàbá wa Professor Banji Akíntóyè o, our emeritus merited professor, the oracle of our time. Kábíyèsí olúwa mi Ìgbòho ṣá, kábíyèsí olúwa mi, bàbá wa Professor Banji Akíntóyè. Now, ẹ̀yin bàbá yìí, ẹ̀ ń sọ fún wa ń pé ìdí tẹ́ ṣe ń tako Tinubu láti for more than 20 years ni wípé torí pé wọ́n ń fìyà jàráàlú, tó túmọ̀ sí pé bàbá dáadáa ni yín. Ẹ máa kú iṣẹ́ o, ẹ máa kú iṣẹ́ o. Ẹ̀ ń jẹ́ ká mọ̀ pé bàbá dáadáa ni yín, pé ẹ ò ní support ìjọba tí ò dá láéláé, ẹ ní support nǹkan tí bàbá Awólọ́wọ̀ ò bá ní support. Nígbà tó wá ká bàbá wa Chief Sunday Igboho mọ́lé, èèyàn mélòó ló sọ̀rọ̀ nu Afẹ́nifẹ́re?
Ẹ jọ̀ọ́, má bínú ẹ̀yin bàbá wa, ìbéèrè ni o. Me, I don't really mean to disrespect you, sirs. Mélòó nínú yín ló wá yọjú sí bàbá wa Dr. Chief Sunday Igboho nígbà tọ́lọ́run dé, tọ́lọ́run fẹ́ dá wọn dúró sí Bẹ̀nẹ̀ díẹ̀? Mélòó nínú ẹ̀yin Afẹ́nifẹ́re lẹ yọjú? Bàbá Ayọ̀ Adébánjọ, ẹ ò máa gbín débi tẹ máa sọ̀rọ̀, ẹ mà dákẹ́ nì, àbẹ̀dẹ̀ sọ̀rọ̀ tí mi gbọ́ ni. Ṣé tí bàbá Awólọ́wọ̀ bá wà láyé, ṣé rò pé nǹkan tí Chief Sunday Igboho ń ṣe, ṣé rò pé àwọn kan ló máa ṣíwájú ẹ̀ ní? Ọlọ́run gbọ́, torí bàbá yẹn ò sí nílé, wọn ò sí láyé mọ́. May his soul rest in perfect peace. Òun ló fà á tí Ọlọ́run ṣe gbé àrólé wọn dìde in person of emeritus merited professor Bàbá Akíntóyè. Bàbá Awólọ́wọ̀ ní wà láyé kọ́ bá support Yorùbá Nation. Wọ́n mú Chief Sunday Igboho, wọ́n tiẹ̀ mú Chief Sunday Igboho, ká sọ pé Ọlọ́run dá wọn dúró síbẹ̀ ni. Torí nígbà tí wọ́n mú Chief Sunday Igboho, tó fi wọ́n sínú ọ́fíìsì pẹ̀lú àwọn ọlọ́pàá kọ̀ọ̀kan, bàbá lọ for more than 7 hours. Chief Sunday Igboho ló fi padà fẹsẹ̀ ara wọn rìn padà wá síbi tí wọ́n ti mú wọn nígbà tí wọ́n fi ìyàwó wọn lẹ̀. Ọlọ́run ló mú wọn, èèyàn kọ́. Ohun tí bàbá yìí dẹ̀ ń jà fún, ohun tó tọ́ àti ohun tó yẹ ni. Ẹ̀yin àgbààgbà Afẹ́nifẹ́re, politics nìkan lẹ wà after. You are not even after the well-being of the Yorùbás. Ọmọ Yorùbá mélòó ni Fúlàní pa tẹ̀yìn Afẹ́nifẹ́re rán àwọn èèyàn lọ sílé wọn kí wọ́n lọ kí wọn? Ọmọ Yorùbá mélòó ni wọ́n jí gbé tẹ̀yìn Afẹ́nifẹ́re tẹ pariwo síta? Nǹkan mélòó ló ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tẹ̀yìn Afẹ́nifẹ́re dá sí? Ẹ̀ẹ́dẹ̀ ń sọ fún wa pé bàbá wa nìyí. Èmi doubt ẹ o, I doubt it if you are our father, torí kódà kọ́mọjọ́mọ burúkú, bàbá ò ní tánù. Ká má wàá sọ pé àwa tó jẹ́ pé àti ẹ̀ ṣe kọ́kọ́ sí yín rí. Torí ìlara, torí ọ̀tẹ̀, torí kó sì lè jẹ́ bàbá Akíntóyè yé ló síwájú, ó sì lè jẹ́ bàbá Akíntóyè nínú ẹ̀yìn Afẹ́nifẹ́re. Ààrẹ ni tó jẹ́ pé torí ìjà ọmọ borí owó àtajà ṣe ló ṣe ń bá bàbá Akíntóyè jà nù yín. Ó wà, yes, torí pé bàbá Akíntóyè wọn ò support ẹni tẹ́ fẹ́ kọ́ support ńgbà yẹn. Nǹkan tó fà á tí mi nù yín ṣe ń bá bàbá Akíntóyè jà nìyẹn. Àwa wí táìwì, ẹ wá nítorí pé Tinubu jẹ́ ẹni tí ó máa ń fìyà jẹ àwọn aráàlú nígbà tó bá fẹ́ dìbò. Nígbà tẹ́yìn ṣe mọ̀ yẹn, tẹ́yìn bá nífẹ̀ẹ́ ìran Yorùbá, ẹ ṣe declare open support fún Yorùbá Nation pé Sunday ọmọ wa o, ibi tó ń lọ làwa Afẹ́nifẹ́re lọ o. Ẹ ṣe sọ. Ẹ̀yin náà ẹ tún gbọ́rọ̀ tí ẹ tún sọ ń bì báyìí. Ẹni yẹn, ẹ̀yin máa dá ẹgbẹ́ òṣèlú sílẹ̀ tàbí kẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú. Ṣó jẹ́ káfẹ́nifẹ́re wà tí ó ẹ kọ́ ṣe politics? Ṣèbáwọn ọmọ yín ló jẹ́? Oh my God, ẹ wò ó, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ tí ò dá sí yín, torí ẹ̀yin bàbá yìí, ẹ kọ̀ rò pé wèrè ni wá. Ẹ mọ̀ páwà ọ̀dọ́ ta wà ń tà ń sìn kórí wa gan pé ju orí ọ̀pọ̀lọpọ̀ yín lọ. Yá, gbogbo ẹnu ni mo fi sọ. Àwa ọ̀dọ́ ta wà ń tà ń sìn, ẹ brain wa ò calculate, ó ń calcu fast ni. Calculation wa ò late rárá, ó skyrocket ni, calcu fast. Ẹ̀yin náà ẹ wọ̀rọ̀ tẹ sọ yìí nísìn, kókó wo ló wà nú ẹ̀? Ẹ pé ìdí tí ẹ̀ ṣe kí support tá ń bi yín lẹ́jọ́, kí lẹ́jọ́ yín fẹ́ dà fún wa? Ìgbà tó jẹ́ kẹ́ rojọ́ tó ẹ kẹ́ sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín dákẹ́ ni. Ẹ ṣe bẹ́ẹ̀ ni pé kò kàn yín, kò dẹ̀ ń ṣe pé kò ṣẹlẹ̀ sí yín rí. Àti ká gbọ́ngbà kan tí wọ́n náà Fúlàní kidnapper tí wọ́n ní wọ́n jí ọmọ kọ́nu yín gbé, tí ó bá tẹ̀ ṣe pọ́ pa nígbà yẹn, tálára ò bá ta, tí ò bá jẹ́ yín, you You politicalize everything. Ẹ sọ gbogbo nǹkan di òṣèlú. Tí ó bá rí bẹ́ẹ̀, kí ẹ tún sì máa sáré political party nínú Afẹ́nifẹ́re, ẹ fẹ́ dọlọ́run ni. Àní kẹ́ fi life àwa ọ̀dọ́ sílẹ̀, ẹ kẹ́ fi àwa ọmọ Yorùbá sílẹ̀. Ìgbà tá a pè yín, ẹ jẹ́ wa náà. Up till now gan, ẹ tí jẹ́ wa náà. That is that about that. Kí n tó bọ́ sí abala kejì, ẹ ká dọ́dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Bàbá Máyégún, phone number wọn nìyẹn. Ìwọ tó bá fẹ́ dira tàbó òun rojú Ọlọ́run fọ́mọ, o fẹ́ gbàwé gbèlú, o fẹ́ ṣoògùn tajà, o fẹ́ tẹfá, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, ẹni òòṣà tó bá fẹ́ bọ, anything, ogun ayé ni o, ogun ìdílé ni o, káyé kórìíra ẹni o, anything, anything spiritual tó mọ̀ pé spirituality lè solve, ẹ pé bàbá Máyégún. Mo dẹ̀ máa ń sọ, mi ì mọ̀ wọ́n rí, mi ò rí wọn rí. Ìròyìn wọn tá à ń gbọ́, táwọn èèyàn ń lọ látòrí platform wa yìí, tí wọ́n dẹ̀ wá ń dúpẹ́ lọ́wọ́ wa, òun ló fà á tí mo sì ṣe tẹ̀síwájú láti máa polówó wọn, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń pè mí, "Mass b jọ̀ọ́, I need babaláyé." Torí ẹ̀mí wá fi nọ́mbà wọn síta, anybody tó bá fẹ́ ṣe anything, kó pè wọ́n. Now, lórí ọ̀rọ̀ bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ o, ó mà ṣe o bàbá. Àbí kí tiẹ̀ ọkọ̀ tó rọ́ọ̀tì ní ká máa rojọ́ mọ́, bóyá kí n kàn play kíní yẹn fún yín, but mo feel pé kò ní make sense tí bá kàn play kíní tí ẹ ò gbọ́ tó, torí ẹlòmíì wà, at the end of the day, ọmọ náà ò gbọ́ nǹkan tí mò ń play, kó lò ó ṣe gbá ó ṣàwò. So kí sáré brief ẹ̀. Gbogbo wa la gbọ́ ọ̀rọ̀ tí Ààrẹ Gani Adams tí wọ́n sọ ní I think it's ìjẹta àbí ìjẹrin, tí wọ́n jẹ́ kí bàbá Tinubu mọ̀ pé wọ́n ti disappoint gbogbo ọmọ Nàìjíríà, tí wọ́n dẹ̀ sọ òkodo ọ̀rọ̀ níbẹ̀. Ẹ má jà tọ́ra wa. Tó bá jẹ́ pé bí Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe ń ṣe látijọ́ ìlélẹ́yìí, I'm telling you, kò sọ ọmọ Yorùbá tó máa blame wọn. Kọ́ má lọ jagun gan, kó jẹ́ pé ọ̀rọ̀ ni wọ́n tí wọ́n ń sọ, bó bá ṣe rí, nobody is gonna blame him. But torí pé bóyá torí wọn kì í sọ bẹ́ẹ̀, so ọ̀pọ̀lọpọ̀ èèyàn believe pé máa yìí ń play wa ni nàá, bóyá torí a ti pariwo lé wọn ọ̀ṣọ́. Torí ẹ̀ àwọn kan, àwọn OPC kan tún ti dá wọn lóhùn báyìí. Kí ni ohun tí wọ́n sọ? Gbogbo àjọ máa gbọ́. Ẹ tẹ̀lé mi kí ẹ nìṣó, kí a jọ fetí gbé ìyàwó ọ̀rọ̀ pé ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Lẹ́yìn tí olórí gbogbo ọmọ ogun ilẹ̀ Yorùbá tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Abíọ́dún Ìgè Gani Adams, tó ti kọ lẹ́tà ibi tó ti tàbùkù bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹgbẹ́ Oòduà People's Congress, ìyún OPC New Era, wọ́n mà ti ránṣẹ́ sí Ààrẹ Gani Adams, wọ́n ti fún un lésì ọ̀rọ̀, tó sì jẹ́ pé ọ̀rọ̀ burúkú àti ọ̀rọ̀ kòbákùgbé ni wọ́n sọ sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìyá rántí pé ní ọ̀sẹ̀ tá a wà yìí ìní Ààrẹ Gani Adams kọ lẹ́tà sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu Tó ti sọ̀rọ̀ sí wípé nǹkan ti ń dàrú lábẹ́ àti wípé ìjákulẹ̀ ńlá ló jẹ́ fún àwọn ọmọ Yorùbá, nítorí pé gbogbo ìlérí tó ṣe láti mú ayé rọrùn fáwọn mẹ̀kúnnù àtàwọn ọmọ Yorùbá, pàápàá gbogbo ọmọ Nàìjíríà, ìní Bọ́lá Tinubu kò mú ìlérí náà ṣẹ, tó sì jẹ́ kó di mímọ̀ pé ìnira tó gba Nàìjíríà látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gorí àlééfà lọ́dún tó kọjá, ó kọjá àfẹnusọ. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tí ààrẹ Gani Adams tó sọ yìí, ó ti ń dá awuyewuye sílẹ̀, táwọn èèyàn ń jà sí ọ̀rọ̀ náà lóríṣiríṣi, pàápàá láàrin àwọn ọmọlẹ́yìn ẹ̀ àti àwọn ọmọlẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n tí ẹgbẹ́ alátakò OPC ààrẹ Gani Adams, ìyẹn OPC New Era, tó ti fún ààrẹ lésì báyìí o. Nínú ọ̀rọ̀ tó fi síta, ààrẹ ẹgbẹ́ OPC New Era, Ọ̀gbẹ́ni Arógundádé Razak, ó bẹnu àtẹ́lu ààrẹ Gani Adams pé kò tẹ̀lé òwe àwọn àgbà tó ní ibi gẹrẹjẹ là bá gbà. Ó ní ní ilẹ̀ Yorùbá, ipò tí ààrẹ Gani Adams wà, ó yẹ kó dàbí bàbá ni, kó máa pẹ̀tù sọ́tún, kó máa pẹ̀tù sósì. Ó ní ṣùgbọ́n ẹni táwọn fi jẹ aṣíwájú òun ló wá lọ ń bú ọmọ Yorùbá. Ó ní eléyìí kò bá mu rárá. Wọn ní ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìdẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì.
Lóòótọ́.
Ló yẹ kí Gani Adams kó ṣe ọ̀rọ̀ ọ̀hún. Ó ní kì í ṣe òun ló wá yẹ kó tó wà lára àwọn tí ó máa fẹ́ gbé ìjọba Tinubu ṣubú. Ó ní dípò bẹ́ẹ̀, ó bá tiẹ̀ ní ìmọ̀ràn kan, ó yẹ kó lọ gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn ní kọ̀rọ̀ ni, dípò bó ṣe ń yẹ̀yẹ́ níta gbangba. Ọ̀gbẹ́ni Arógundádé Razak ó wá jẹ́ kó di mímọ̀ pé látìgbà tí ààrẹ Gani Adams ti di ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá, ó ní àwọn ọ̀rọ̀ tó lè dá wàhálà àti ìyapa sílẹ̀ nílẹ̀ Yorùbá ni ló ń sọ, tí ó sì fẹnu àbùkù kan bàbá náà. Lásìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí, ààrẹ Gani Adams kò tíì fún Arógundádé Razak lésì. Bẹ́ẹ̀ ni tẹlifíṣàn Yorùbá Tòótọ́ kò tíì rí àtẹ̀jáde kankan látọ̀dọ̀ ẹgbẹ́ OPC kò tiẹ̀ láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Arógundádé Razak, ìrun ààrẹ ẹgbẹ́ OPC New Era, tó ṣẹ̀ṣẹ̀ sọ sí báyìí.
Now, ẹ̀yin náà gbọ́ àwọn ọ̀rọ̀ tí màá yẹn sọ, kí lẹ rí sí i? Torí mo mọ̀ pé ẹ̀yin ìyá àti bàbá mi tẹ̀ ń wò mí, mo mọ̀ pé gbọ́n jù mí lọ. Kí ló opinion yín? Kẹ́ bá kọ sí comment section. Kí n tó bọ́ sí ìpele kẹta, ẹ jẹ́ àdé ẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea òun lẹ rí tó pe nọ́mbà wọn yẹn. Bóyá ẹ fẹ́ àdódùn, ẹ fẹ́ pẹ́ lórí ẹ̀, bóyá nǹkan ọmọkùnrin yín kéré, kẹ́ fẹ́ kó bọ́ sí size tẹ́ fẹ́ na with natural things tí ò ní ní side effect, bóyá tẹ́ bá gun orí madam kí a tó rí ìṣẹ́jú 3 yìí kẹ́ ti da tọwọ́ yín lẹ̀, nǹkan burúkú ni. Bóyá ẹ wá ní prostate cancer, liver problem, kidney, anything tẹ́ bá ní tó bá ti jẹ́ àrùn, tó jẹ́ àrùn, ẹ pè Láàólà Bitter Tea. They deliver worldwide. Kò sí kódà kó máa wojú Ọlọ́run fọmọ, anything tẹ́ mọ̀ pé trado medical lè settle, ẹ pè Láàólà Bitter Tea, kẹ́yìn náà jẹ́rìí ṣiṣẹ́ Olúwa. Now, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọmọ Yorùbá àìtí ní gbọ́rọ̀ tí Ìbà Gani Adams ti sọ, eléyìí tí wọ́n sọ sí eléyìí tí àwọn OPC New Era tí wọ́n fi dá wọn lóhùn nìyí. Ọ̀rọ̀ tó wá sọ gangan tó di yọ́pọ̀ yánrin báyìí, màá play yẹn náà fún yín kí gbogbo wa jọ drop opinion. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ má jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ ká mọ̀ wípé àwọn Fúlàní yìí, wọ́n múra wálẹ̀ o. Wọ́n múra wálẹ̀ o.
Wọ́n múra wálẹ̀ o, wọ́n múra wálẹ̀ o, wọn ò bá wa ṣeré o. Ó dà, ẹ jẹ́ n sáré play ọ̀rọ̀ tí Ìbà Gani Adams sọ tó dá wàhálà lẹ̀.
Lẹ́tà ìta gbangba èyí tí olóyìnbó ń pè ní open letter tí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tó jẹ́ olórí ọmọ ogun gbogbo ilẹ̀ Yorùbá, ìyẹn Ààrẹ Abíọ́dún Gani Adams, tó kọ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó mà ti já aṣọ fa èdè àìyedè àti ìfàkàjà láàrin àwọn ọmọ Yorùbá. Ǹjẹ́ lẹ́tà wo ni Ààrẹ Gani Adams ṣẹ̀ṣẹ̀ kọ sí Ààrẹ Bọ́lá Tinubu? Ó ní lẹ́tà ìta gbangba, open letter, tó kọ síta lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ Tuesday, tí í ṣe ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún 2024 tá a wà yìí, èyí tó fi ránṣẹ́ sí iléeṣẹ́ ìròyìn tẹlifíṣàn Yorùbá Tòótọ́ àti gbogbo àwọn oníròyìn. Nínú lẹ́tà náà ní Gani Adams ti kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àbùkù ńlá. Ó ní gbogbo Nàìjíríà ló ti ń dàrú lábẹ́ láàrin ọdún kan àti oṣù bíi 4 tó gba ìjọba. Ààrẹ Gani Adams ní Tinubu ti já àwọn èèyàn kulẹ̀ lórí ọrọ̀ ajé àti tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò. Ó ní kódà pẹ̀lú bó ṣe jẹ́ pàwọn ọlọ́wọ́ tó ẹ̀ méjì, ìyún mínísítà ọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí Wálé Ẹdùn àti gómìnà báńkì àpapọ̀ Nàìjíríà Ọ̀gbẹ́ni Ọláwálé Kàdóso, Ọláyẹmí Cardoso, tí wọ́n jẹ́ ọlọ́wọ́ ọ̀tún ẹ̀, àwọn ló wà nínú àkóso ọrọ̀ ajé Nàìjíríà. Ó ní síbẹ̀ gbogbo ẹ̀sìn dojúrú bí ẹsẹ̀ tẹ́lọ̀ ni. Ó tún ní òun kò mọ irú ìpàdé ètò ààbò tí Tinubu ń bá àwọn ọ̀gá ètò ẹ̀ṣọ́ ààbò, pàápàá ọ̀gá àgbà ọlọ́pàá àti ọ̀gá àgbà sójà tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, àwọn ọmọ irú ìpàdé tó ń bá ṣe tí wọ́n kò fi ètò ààbò Nàìjíríà tó létí tí gbogbo ẹ̀ fi wá dàrú. Gani Adams jẹ́ kó di mímọ̀ o wípé ìdójútì àti ìjákulẹ̀ ńlá ní Tinubu jẹ́ gbogbo ọmọ Yorùbá, nítorí pé ọ̀pọ̀ àwọn tó ti ní ìgbàgbọ́ nínú ẹ̀ gẹ́gẹ́ bí olùgbàlà yìí Mẹ̀sáyà nípò ní yóò yí Nàìjíríà padà, ó ní láti bá ìjákulẹ̀ ńlá báyìí pàdé o, tó sì jẹ́ pé gbogbo nǹkan ló ti dàrú bí ẹsẹ̀ télọ̀ lábẹ́. Gbàrà tí Gani Adams tó sọ̀rọ̀ sínú lẹ́tà làwọn ọmọ Yorùbá máa ti gbà bí ẹni gbàgbọ́ tí báwọn kan ṣe ń sọ pé bá wà ní lédè ẹ̀gbà pé òdodo ọ̀rọ̀ bí ìsọkúsọ ní ìpín tí Gani Adams sọ gan-an ní òótọ́ ọ̀rọ̀ táwọn mẹ̀kúnnù ń sọ láàrin ara wọn nígboro. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé kò yẹ kí Gani Adams kó máa sọ bẹ́ẹ̀ pé alábòsí ni. Wọ́n ní ọ̀rọ̀ tó sọ náà kò bójúmu nítorí pé ó yẹ kó máa gbèjà ọmọ ìyá ẹ̀ ni, àti wípé kì í ṣe irú òun gan-an ní ọ̀rọ̀ láti máa yẹ̀yẹ́ Tinubu ló tọ́ sí lẹ́nu.
Ẹ̀yin náà ti gbọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Ẹ̀yin ìyá àti bàbá wa, kẹ́ bá wa tanná sáàárín yẹn ní comment section. Ẹ má gbàgbé, mo sọ fún yín, mo ní oríṣiríṣi àwọn nǹkan la need ní studio wa ń bíbáyìí. Ẹ má wò wá ràn. Mo sọ fún yín, ká need the standard generator, professional microphone, air conditioner tó máa jẹ́ káwọn irinṣẹ́ máa tutù kó má tètè bàjẹ́. A need the desktop, camera fún recording, Canon mixer àtàwọn nǹkan kan bíi table, nǹkan nǹkan tá a need nínú studio bíi 5 million plus. Ẹ kẹ́ má wò mí ràn. Kẹ́yìn ènìyàn wa, ẹ support me financially, ẹ fún wa super sticker, super chat, tọrọ kọ́bọ̀ ààrẹ náà ni káwọn nǹkan táwọn máa gbé jáde fún yín. Nǹkan tí mo gbé jáde yìí, ó yẹ ṣe kẹ́ máa tí rí ní so many places. Fẹ́yìn tọ́lọ́run bá bùkún fún tí ẹ dẹ̀ fẹ́ support èmi náà, ẹ support mi sórí GT Bank account mi, 0214168704, 0214168704, GTB, Zan Williams Olúwatósìn. Ẹ support mi. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ gbé polówó ọjà fún wa tàbí tí ẹ ní kọ̀kọ́ tẹ́ fẹ́ jẹ́ ká gbé síta fún yín, ẹ pè wá sórí àìtí ṣe Nàìjíríà WhatsApp. So tí Kòtónú tí mo wà tẹ́lẹ̀ ni mo ṣe ń lò, +229 57747970, +229 57747970. Oòduà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. God bless you. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, kẹ́ ẹ dẹ̀ turn notification bell yín. God bless you all. I love you.